Ẹ kúrọ̀lẹ́ o, mo kí gbogbo ẹ̀yin tí Ìdílé Aláyọ̀ TV, a kú ìsinmi òní, a tún kú ìmúra wọṣẹ́ lọ́la. Ọlọ́run aláàánú yóò jẹ́ á bòde pàdé o, á ràánú gbà o. Ọkọ́ ọba àdá ọba kò ní sá wa lẹ́sẹ̀ o. Kí ni mo ní fún wa ní èní? Àkọ́kọ́ náà, àṣà àti ìṣe Yorùbá a fẹ́ kó parun. Wọ́n ní ó lé téńté, Yorùbá lé téńté, àwa lòṣùpá o, Yorùbá lé téńté. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Àtẹ́lẹwọ́ labálà, a ò mẹ́ni tó kọ ọ́. Irọ́ ni wọ́n pa, Yorùbá ò lè parun. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sá lẹṣin òwe. Bọ́gbọ́n bá sọnù, òwe là á fi wá. Ohun tí mo ní fún wa ní èní, òun ni òwe àti àlọ́. Nínú àṣà àti ìṣe Yorùbá ló wà. Òwe àkọ́kọ́, òun ni pé ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹ bá mi parí òwe yẹn. Ojú tọ̀rẹ́ mi, ojú ò tì mí. Ẹni tó bá mọ ìparí rẹ̀, ẹ bá wa sọ. Then ẹlẹ́ẹ̀kejì, òun ni àlọ́. Wọ́n ní ó ṣàìjó, ó fi iwájú ta, ó fẹ̀yìn ta, ó fẹ̀gbẹ́ ta, ó fi ẹ̀yìn ta. Kí ni nǹkan náà tó wá ń ṣàìjó, tó fi iwájú ta, tó fẹ̀yìn ta, tó fẹ̀gbẹ́ ta, tó fi ọ̀tún ta, tó fòsì ta? Ẹ bá mi ṣàlàyé nǹkan náà. A ní rí jù báyìí lọ. Ẹni tó bá mọ̀ ọ́n, mo fẹ́ kí ẹ bá mi sọ ìdáhùn sí ìbéèrè mi yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dáhùn àwọn ìbéèrè nǹkan méjì tí mo sọ yìí wípé ó ṣàìjó, ó fi iwájú ta, ó fẹ̀yìn ta, ó fẹ̀gbẹ́ ta, ó fọ̀tún ta, ó fòsì ta. Kí ni nǹkan náà tó fi gbogbo ara ta báyẹn?